Bó tilẹ̀ jẹ́ pé gbajúmọ̀ olórin tàkasúfèé oníwàhálà ní Habeeb Òkìkíọlá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable, tó kọ gbajúmọ̀ orin ní Zazuze, bó tilẹ̀ jẹ́ pé nínú fídíò àsìkò tí àwọn ọlọ́pàá tó gbé e tó lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà ní ìlú Eléwéran ní Abẹ́òkúta, níṣẹ́ lọkùnrin náà ló ń rẹ́rìn-ín, ló ń bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, ṣùgbọ́n tí àṣírí padà tú pé ẹkún bí ọmọdé ìní Portable, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè é, ni ló ń sun nínú àtìmọ́lé àwọn ọlọ́pàá ní Eléwéran nílùú Abẹ́òkúta, ìyẹn láti ní nǹkan bí ọ̀sẹ̀ 2-3 sẹ́yìn tí wọ́n tì mọ́lé. Bí ẹ kò bá gbàgbé, ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni Portable tí wọ́n tún ń pè ní ìdààmú àdúgbò ń ló wọ wàhálà àwọn ọlọ́pàá nígbà tí wọ́n láwọn ọlọ́pàá kan wọ́n fẹ́ lọ gbé e lórí ẹ̀sùn tí ọ̀kan lára àwọn èèyàn kan fi kàn án wípé ó bọ̀ ń fa wàhálà. Gbàrà tí àwọn ọlọ́pàá dé ibi tí ilé ìtajà nǹkan mímu àti ọtí Portable wà ní agbègbè Sango Ọ̀tà nípínlẹ̀ Ògùn, ńlọ ọmọkùnrin náà ni wọ́n ní ó bá àwọn ọlọ́pàá jà tí kò jẹ́ kí wọ́n rí òun gbé lọ sí tẹ̀sán wọn. Èyí ló jẹ́ káwọn ọlọ́pàá fi àtẹ̀jáde síta pé àwọn fún un ní ọjọ́ kan, 2 sí 3 péré kó fi jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 3 yìí tí Portable kò fi ara rẹ̀ sílẹ̀ làwọn ọlọ́pàá lọ gbé e. Lásìkò tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbà náà, Ọ̀gbẹ́ni Frank Mba, tó ń bá Portable sọ̀rọ̀, tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹni Portable ń fi ohùn ẹ̀lẹ̀ ló fi ń sọ̀rọ̀ jẹ́jẹ́, tó ń ṣàlàyé pé òun kò mọ̀ pé àwọn ọlọ́pàá ló wà nítorí pé wọn kò wọ aṣọ ọlọ́pàá, àti pé òun ò tiẹ̀ mọ̀ pé nǹkan tí ó burú lòún ṣe ní abẹ́ òfin. Ṣùgbọ́n o, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé Portable lọ sí ilé ẹjọ́ májísírèètì tó wà lágbègbè Ifọ̀ nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti fún un ní bẹ́ẹ̀lì, ìyẹn lẹ́yìn tí wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú, ṣùgbọ́n tí àṣírí tú wípé ẹkún ìní Portable ni ló ń sun nínú àtìmọ́lé àwọn ọlọ́pàá. Kódà wọ́n ní báwọn èèyàn ṣe rò pé ó jẹ́ ọmọ ìta tí ìgbé ayé àtìmọ́lé ẹ̀ ti mọ́ lára wọn lọ́rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Wọ́n nígbà tí Portable tóun náà ti tọ́ ìgbádùn wò, tówó ti dé sọ́wọ́ ẹ̀, wọ́n ní gbogbo ayé jàgídíjàgan tó ń ṣe kò lè ṣe é mọ́ o, ojú ayé ló kàn ń ṣe ní orí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó lọ bá àwọn afurasí tí wọ́n wà látìmọ́lé àwọn ọlọ́pàá ní Eléwéran sọ̀rọ̀, ìyún ìwé ìròyìn Penpush Nigeria, bó ṣe gbé jáde, ó ní ọ̀kan lára àwọn tí wọ́n jọ tì wọ́n mọ́lé pẹ̀lú Portable tó wà nínú àtìmọ́lé, ìyún tí Portable fi bá wọn tú àṣírí fáwọn pé àwọn bíi 24, 24 ni làwọn wà nínú àtìmọ́lé, tí wọ́n sì ní bọ́n ṣe mú Portable dé ni làwọn fi jẹ́ 25, ìyún 25. Ọkùnrin afurasí tó wà látìmọ́lé ṣàlàyé fún ìwé ìròyìn Penpush pé bí Portable ṣe wọ inú àtìmọ́lé náà ní ọjọ́ Ẹtì, yẹn ọjọ́ Friday, tí wọ́n sì sọ fún pé ó di ọjọ́ Monday kó tó jáde, iná ló ti bú sẹ́kún nígbà tó rí i pé àárín àwọn èrò géńdé lòún wà. Kódà wọ́n ní ṣe ló sunkún mọ́jú ọjọ́ Jímọ̀ mọ́jú ọjọ́ Sátidé, ìyẹn ọjọ́ Àbámẹ́ta ìgbà náà. Wọ́n ní ṣe ló ń sọ pé ẹ̀fọn ń jẹ òun, ara ń ro òun. Tẹ̀lé ọmọ tó sọ̀rọ̀ tó tú àṣírí sì sọ pé kò tiẹ̀ sẹ́ni tó wò sẹ́ẹ̀kánú àwọn kò pọ́n lé rárá. Níṣẹ́ ni wọ́n fi ń ṣe ẹ̀yẹ pé ó rò pé òun jẹ́ ọmọ ìta àti pé òun rò pé òun lè bájọba jà, tí wọ́n sì ní wọ́n sọ fún wọ́n fi ń ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tágbára ìjọba ò ká, kò sẹ́ni tí ìjọba kò jù lọ. Wọ́n ní ṣe ni Portable kàn ń pa ẹ̀fọn lẹ́ẹ̀mẹ́wàá tó sì ń sunkún, tí wọ́n sì ló ń lérí pé láyé òun, òun kò tó fẹ́, òun kò tó fa irú wàhálà tàbí hùwà tó tún máa gbé òun dé irú ibẹ̀ mọ́ láyé òun. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé Portable ti gba béèlì tó sì ti ń rìn padà, ṣùgbọ́n tó jẹ́ pé orin tó gbé jáde tó fi ṣàlàyé ohun tójú ẹ̀ rí, ńṣe ló ń yan ọlọ́pàá, táṣìírí sì ṣẹ̀tú pé nǹkan tí ojú ẹ̀ rí nínú àtìmọ́lé náà pẹ̀lú bó ṣe ń sunkún níbẹ̀ ń ló jẹ́ kó di ẹni àtúnbí tó bẹ̀rẹ̀ sí ní kan sáárá sí àwọn ọlọ́pàá báyìí.